Brother mi Ayọ̀, ẹ̀yẹn fún mi 2 minutes, mi fẹ́ bá wọ́fọ̀. Olú kẹ́kọ̀ọ́ kẹ́kẹ́ yẹn ti bẹ̀rẹ̀ ọṣẹ́ yìí. Ẹ ti pọ́dọ́ mẹ́rù.
As in, uche mo kọ́ gangan, welder mo kọ́.
Ok. Kẹ́mẹ̀ẹ́dẹ́ di ṣe welder náà. Wò di ṣe yìí mà.
Iṣẹ́ daddy wa rè.
So wọnú iṣẹ́ méjì yẹn. Ìyá àjogúnbá. Èdè ìrọ̀jú, ètànjú, èmú aná wèwò fi èyẹ dúró ká ṣe. Èdọ̀tí, wèé fi ó dọ̀tí aṣọ ẹ. Kúṣẹ́. Ẹ ní ohun tó kà yẹ wọn kà before ọdún wèé ṣe. Bí fi dọ̀ kàwé dọ̀ yú school díẹ̀.
Mo tó O level mo ní.
Ok, poly. Ordinary. Ok.
Ọyẹ ní further mọ́, mummy mi á kú dédé time kọ́.
Wò ya kọ́ṣẹ́. Iṣẹ́ náà yìí rọjú wèé fi èmi ọmọ alágbájá rẹ̀ yan kàkà. Dọ̀ka ìjìn ọ̀kà ní mọ́tò dúgbẹ́ wájú. Wèé ṣe ẹ̀rìn. Well done. Ọlọ́run á bless ẹ. Àwọn yóò ṣe gédé wàá mú soríire. Wàá mú kọ́lé, wàá mú ní mọ́tò. Ń yọ àwọn ẹgbẹ́ ẹ yóò ti ju ẹ gan ti ná. Wàá mú ní jù bẹ́ẹ̀, wàá ní èrò jù mí. Agbára Ọlọ́run, wàá dàgbà jù mí, wàá soríire. Inú ọmọ dùn. Jí mo ti wá, mi rọ ọmọ àwọ̀kàn yóò serious yé ṣuṣẹ́. Ẹ ná mú jẹ ẹran lásán rí. Tọkẹ̀ bá wa ro oko, ẹ ṣoko náà gbó iná ọgbà iná garden, dọ̀ túlí ṣe iná garden ọ̀rí. Ẹ ọ̀rí, mo rẹ̀ rẹ̀ ọ̀rí. Ọba gbé nọ́mbà wọn mẹ́ wọn bá ti gbèrò ká ẹ ọ̀kadà wọn òde wá. Ọ̀wọ́n náà fẹ́ dọ́ka fún ẹ wó. Wéè dúró.